Yéyé, ìgbàgbọ́ ni mo ti ó dára o.
Ó dára, ó dá mi lójú, ìgbàgbọ́ mo ti yàn ó dá mi lójú.
Ó fẹ́ mi, ó fẹ́ mi yéyé, ìgbà tí mo ti mọ̀ ó fẹ́ mi o.
Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ òun. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Gbogbo ògo ló yẹ ọ́ o, Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá.
Bàbá. Bàbá. Ó ṣé o Jésù, àwọn àyíyá. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, àwọn àyíyá. Bàbá, mo fẹ́ sábúra fún ọ. Ó ṣé, ó ṣé,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìgbàlẹ́jẹ̀ òwúrọ̀.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run àmín.
Ó ṣé Jésù, ó ṣé.
Ṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
Èmi bá lẹ́gbẹ̀rún
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n,
Olùgbàlà.
Fún yín Olùgbàlà.
Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Fún yín Olùgbàlà o.
Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Bíríbírí kan mí o. Orí bíríbírí bírí kan mí o. Orí bíríbírí bírí kan mí o. Àánú Olúwa yíyọ mí o.
Orí biribiribiri kan mí o. Orí biribiribiri kan mí o. Orí biribiribiri kan mí o. Àánú Olúwa yìí kan mí o.
Yóò gbé ga Olúwa ọba ọ̀run. Yóò gbé ga.
Yóò gbé ga Olúwa ọba ọ̀run. Yóò gbé ga.
Yóò gbé ga Olúwa ọba ọ̀run. Yóò gbé ga.
Yóò gbé ga Ọba ọ̀run yóò gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga.
Ẹ gbéga, gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ gbéga, gbéga o. Ẹ bá mi gbéga o. Òun tó ṣòro ayé mi padà. Ẹ bá mi gbéga. Òun tó yípa ayé mi padà. Ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Òun tó mú ayé mi padà. Ẹ bá mi gbéga. Òun tó sẹ́kún mi dẹ̀rín. Ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Àwa ò ṣe ní jó. Olúwa pa wá lẹ́rìn ayọ̀, àwa ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ó ṣé o Jésù, àwọn ayé. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, àwọn ayé. Bàbá pọfẹ́tà wúwa fún ọ. Ó ṣé Jésù.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá ọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣé Jésù, ó ṣé o.
Ìgbàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ògo Ọlọ́run àmì.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun lóore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo kí ọ wípé o ṣé fún agbára rẹ lórí ayé mi, fún títóbi rẹ lórí ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi. Ìjẹ́ pé ìwọ ń ṣe mí lógo lójoojúmọ́, fún ògo tuntun tí wọ́n tún ṣe mí ní ìdájí ní òwúrọ̀ yìí ní ọjọ́ tòní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ògo rẹ àti ọlá tí ẹwà nínú ayé mi nígbà gbogbo. O fún àṣepé iṣẹ́ agbára àti iṣẹ́ àṣepé ìgbàlà rẹ nínú ayé mi lójoojúmọ́. Olúwa, fún gbogbo oore ọ̀jọ̀kan ọ̀jọ̀kan tí wọ́n ń ṣe nínú ayé mi nígbà gbogbo, èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní ọ̀tun ní ìdáṣe yìí, èyí jẹ́ pé wọ́n tún ṣe ohun ògo ńlá, ohun ayọ̀ tó lógo jùlọ nínú ayé mi. Àìjùbọ́ sí àjùbọ́ sí fojú bójú bó sì fojú sùn lọ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Àní fún ògo ńlá tí wọ́n tún ṣe nínú àti wọ́n tún gbélé mi lọ́rí ọjọ́ tòní. Àní fún iṣẹ́ àṣepé ìgbàlà, iṣẹ́ ìgbéga tí wọ́n tún ṣe nínú ayé mi lọ́jọ́ tòní. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí Bàbá, mo sọ pé kábíyèsí Ọmọ, mo sọ pé kábíyèsí Ẹ̀mí Mímọ́, atóbijọ́ alágbára alágbà ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Àtẹ̀síwájú nínú ìwé Rúùtù yẹn, a ti wà ní orí 3, ẹsẹ̀ 12 dé 15. So mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ nísinsìnyí, ìbátan tí ó súnmọ́ yín ni èmi ń ṣe nítòótọ́.
Ǹjẹ́ nísinsìnyí, Ìbátan tí ó súnmọ́ yín ni èmi ṣe nítòótọ́.
Ṣùgbọ́n ìbátan tí ó súnmọ́ yín, ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ.
Ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ.
Dúró ní òru yìí,
Dúró ní òru yìí,
yóò sì ṣe ní òwúrọ̀,
yóò sì ṣe ní òwúrọ̀,
bí òun bá ṣe ìṣe ìbátan sí ọ,
bí òun bá ṣe ìṣe ìbátan sí ọ,
gẹ́gẹ́, jẹ́ kí ó ṣe ìṣe ìbátan.
Gẹ́gẹ́ bí ó ṣe ìṣe ìbátan.
Ṣùgbọ́n bí kò bá fẹ́ ṣe ìṣe ìbátan sí ọ,
Bí kò bá fẹ́ ṣe ìṣe ìbátan sí ọ,
nígbà náà ni èmi yóò ṣe ìṣe ìbátan sí ọ.
Nígbà náà ni èmi yóò ṣe ìṣe ìbátan sí ọ.
Bí Olúwa ti wà, dùbúlẹ̀ títí di òwúrọ̀.
Bí Olúwa ti wà, Dùbúlẹ̀ títí di òwúrọ̀.
Òun dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀.
Òun dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀.
Ó sì dìde kí ẹnìkan kí ó tó mọ̀ ẹnìkejì.
Ó sì dìde kí ẹnìkan kí ó tó mọ ẹnìkejì.
Òun sì wí pé, má ṣe jẹ́ kí a mọ̀ pé obìnrin kan wá sí ilẹ̀ ìpakà.
Òun sì wí pé,
Má ṣe jẹ́ kí a mọ̀ pé obìnrin kan wá sí ilẹ̀ ìpakà.
Ó sì wí pé, mú aṣọ ìlékè tí ń bẹ lára rẹ wá,
Ó sì wí pé, mú aṣọ ìlékè tí ń bẹ lára rẹ wá,
kí o sì dì í mú.
Kí o sì dì í mú.
Nígbà tí ó sì dì í mú,
Nígbà tí ó sì dì í mú,
ó wọn òṣùwọ̀n ọkà bárlì 6.
Ó wọn òṣùwọ̀n ọkà bárlì 6.
Ó sì gbé rù ú.
Ó sì gbé rù ú.
Òun sì wọ ìlú lọ.
Òun sì wọ ìlú lọ.
Amen.
Amen.
Lánàá, ibi tí a ti gbé dánu dúró, òun náà ni pé Ọlọ́run ti gbé olùrànlọ́wọ́ dìde, èyí tó jẹ́ pé kí ni yóò sọ wípé má ṣe wàhálà, fọkànbalẹ̀, gbogbo wàhálà tó yẹ kó ṣe, èmi gangan máa ṣe kí ni o, máa ṣe. Lẹ́yìn rẹ̀, ohun tí a tún rí ni wípé kí ni jíjẹ́ olótìtọ́ àti olódodo ní gbogbo ọ̀nà wa sí gbogbo ènìyàn àti sí Ọlọ́run, níwájú gbogbo ènìyàn àti níwájú Ọlọ́run nígbà gbogbo. Lọ́nà wo? Nípa má ṣe jẹ́ olójú kò kúrò níbẹ̀ nípa nǹkan ọmọ ẹnìkejì. So àwọn kókó yìí, ẹ jẹ́ ká mọ̀ dìímú, ó ṣe pàtàkì. So gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run fi ń pè mí àti ẹ ṣàkíyèsí pé àwọn nǹkan tó lè kó bá wa láti mú kí Sátánì ó tún jàre ọ̀rọ̀ lára wa, láti lé wa jáde kúrò nínú yàrá àṣeyọrí èyí tí a wà, yàrá ẹ̀rí èyí tí a wà, àwọn nìyẹn. So àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kí èmi àti yín ká mọ̀ nìyí. So ẹnì kọ̀ọ̀kan wa, ó kù sí ọwọ́ wa. A ti sọ fún wa, mọ̀ sí lára àwọn tó jẹ́ wípé kí ni, nígbà tí wọ́n bá rí nǹkan ọmọ ẹnìkejì tí ó tọ́ sí, èyí tí wọ́n dúró ni wípé kí nǹkan ọmọ ẹnìkejì yẹn kó jẹ́ titi wọn. Àdàbí tí ó bá ti wá lè jẹ́ titi wọn, kó má jẹ́ ti ọmọ ẹnìkejì náà. A rí wípé ohun tá a rí dìmú nínú rẹ̀ náà ni wípé kí ni, àwọn púpọ̀ ni wọ́n ti torí ẹ̀ pa ọmọ ẹnìkejì nítorí nǹkan tí kì í ṣe titi wọn tó jẹ́ tiẹ̀, tí wọ́n fẹ́ kó di titi wọn, ṣùgbọ́n tí ò di titi wọn. Ẹlòmíì wọ́n ń bàjẹ́, bẹ́ẹ̀ lómi ìran ẹlòmíì tó bá ti rí pé ìran ẹnìkan ní ìran tó dáa, Níwọ̀n bá tí ìran yẹn tí èyí ṣe àtọ̀dọ̀ òun ló ti wá, èyí tí ó dòlé lórí ni wípé kí ni ìran yẹn kò ní wá sí ìmúṣẹ. Láì mọ̀ wípé kí ni Ọlọ́run ní mú gbogbo nǹkan wá sí ìmúṣẹ, ènìyàn kọ́. So gbogbo nǹkan wọ̀nyí ló pè mí àti ẹ̀ náà sí àkíyèsí wípé kí ni a gbọ́dọ̀ jẹ́ alágbára nínú àdúrà. A gbọ́dọ̀ mọ jẹ́ni tó ń gbàdúrà láìsinmi àti láṣàárẹ̀. A gbọ́dọ̀ mọ gbé nínú òfin Ọlọ́run, nítorí pé gbogbo àwọn tó rí tí wọ́n ń yí ọ ká yẹn, tí wọ́n rẹ́rìn sí ọ yẹn, tí wọ́n ń dunnú sí ọ yẹn, tí wọ́n ń kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá yẹn, kò dájú pé gbogbo wọn ni wọ́n ṣe kí ni. Mo pẹ̀lú ẹ̀rí mo lè fọwọ́ gbẹ̀yà wípé nínú 100, bóyá la fi rí bóyá la fi rí márùn tó jẹ́ pé kí ni inú wọn dùn sí ọ láti jẹ́ pé kí òṣèré bá ń fọ́ létí pẹ̀lú tí fi ń ṣeré o. A rí wípé kí ni bóyá la fi rí márùn nínú àwọn tó jẹ́ wípé kí ni inú wọn dùn sí ọ bó ṣe ń rí mu, bó ṣe ń rí jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí òun wò tí wọ́n yí ọ ká yẹn, tí wọ́n súnmọ́ yẹn, tí wọ́n mọ̀ yẹn, tí wọ́n rẹ́rìn sí ọ, tí wọ́n sọ̀yàyà sí ọ, tí wọ́n kì ọ ní mẹ́sàn-án mẹ́wàá yẹn, àwọn tí ó pa ọ lára ni wọ́n pọ̀ jù nínú rẹ̀. Àwọn tí wọ́n bínú ògo rẹ̀ ló pọ̀ jù nínú rẹ̀. Àwọn tí wọ́n bínú dìde rẹ̀ ni wọ́n pọ̀ jù nínú rẹ̀. Àwọn tí wọ́n ń jẹ́ pé tọ̀sán tòru gbogbo ìlépa wọn, gbogbo ẹ̀rí tí wọ́n rí sí ọ, bó ni ọ̀nà wo ni wọ́n lè gbà wọlé sí ọ lára ni wọ́n wá lọ́pọ̀ jù nínú rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé àti èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run láti mọ borí ogun. A rí i pé mo fi wọ́n sọ fún wa wípé kí ni táàdúrà bá ti débi wípé kí ni ọ̀rọ̀ agbára àti ní ẹ̀mí mímọ́, mọ́ sí ṣàwàdà, fi ìtara gbà, nítorí pé àwọn tí wọ́n fẹ́ kéènìyàn parun lọ́pọ̀ ju àwọn tí wọ́n fẹ́ kéènìyàn dìde lọ. Àwọn tí wọ́n sì bínú ògo ni wọ́n pọ̀ ju àwọn tí wọ́n dùn sí ògo rẹ̀ lọ. So àtẹ̀síwájú ní òní tó tún dàbí rẹ̀ nínú ẹsẹ̀ ìkẹrìnlá sọ wípé òun sì dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀, ó sì dìde kí ẹnìkan kí ó tó mọ̀ ẹnìkejì. Òun sì wí pé, má ṣe jẹ́ kí a mọ̀ pé obìnrin kan wá sí ilẹ̀ ìpakà. Láàrin yìí, tá bá kíyèsí, Bóásì sọ fún Rúùtù wípé kí ni, gbọ́ ohun gbogbo tí ó tọ́ tó yẹ kó jẹ́ ṣíṣe, èmi ó gbé ìgbésẹ̀ bó tó àti bó ṣe yẹ lórí rẹ̀. Nítorí pé kí ni ẹni tí ìkíní tọ́ sí wà, so màá jẹ́ kó di mímọ̀ fún un. Tí kò bá wá, tó bá sọ pé kò wò òun, ẹ pé ìgbà yẹn lèmi ó ti ṣe kí ni, nítorí wá ṣiṣẹ́ lé lórí tí sọ di títí tèmi. So ṣùgbọ́n má sì jẹ́ kí ẹnìkan kan kó mọ̀. So wà níbí báyìí títí di àfẹ̀mọ́júmọ́ ní ìdájí kó tó a mọ̀ lọ, kó tó rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jí, láti wọ́n bá mọ̀ pé ẹnìkan wá sí ibi báyìí, nítorí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Now Rúùtù sì gbọ́ràn, ó ṣe gẹ́gẹ́ bí ohun tí Bóásì ṣe. Ó tún ṣe dáadáa ju tí Bóásì sọ fún un lọ. Kí ni tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ láàrin? Òun náà ni wípé kí ni, kì í ṣe gbogbo nǹkan, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ìgbà láti mẹ́nu bà eléyìí, kì í ṣe gbogbo nǹkan ni èèyàn mọ́ sọ wípé, èèyàn mọ́ sọ fún èèyàn wípé, ah, mo fẹ́ ra bàálù, mo ti rí owó kan rí jọ, màá ra bàálù, mo ti rí owó kan rí jọ, mo fẹ́ ra bẹ́ẹ̀ tí ń pè ẹ́, mo fẹ́ ra ilẹ̀ tó pọ̀ yanturu, mo fẹ́ ra odidi orílẹ̀-èdè kan. Àmọ́ iye àwọn nǹkan tó jẹ́ pé kí ni tí èèyàn bá fẹ́ ṣe, èèyàn máa ń panu mọ́, èèyàn máa ń gbé bò. Ìlọ́fi sọ wípé ẹ kó ahọ́n yín ní ìjánu. Yẹn pé má jẹ́ ọlọ́rọ̀ pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀, nítorí pé kí ni ọmọ àwọn wo ni wọ́n fẹ́ ọ àtàwọn wo ni wọ́n ò fẹ́ ọ. So tó bá ti jẹ́ ọlọ́rọ̀ púpọ̀, ó rí wípé kí ni ọwọ́ fúnra ara rẹ ló tún padà fi ọwọ́ ara rẹ ṣe ra rẹ. Mo mọ́ sọ àwọn tí wọ́n máa ń fìyà jẹra wọn jù, òun ni àwọn obìnrin. Obìnrin míì yóò mú lọ mú ọ̀rẹ́ rẹ̀, yóò bá sọ pé ọ̀rẹ́ mi àtàtà, láìmọ̀ wípé kí ni àìkòkò àti àkékè ni ọ̀rẹ́ rẹ̀, ọ̀rọ̀ inú ilé rẹ̀ yóò bá lọ mọ̀ rò fún. Ọkọ òun fóun ní àpò 5 lọ́wọ́ oúnjẹ lójúmọ́, ó fóun lápò 10 lọ́wọ́ oúnjẹ lójúmọ́. Ah, ọkọ òun tọ́jú òun bàjẹ́bàjẹ́. Lọ́dọ̀ tiẹ̀ ń fún ọ̀rẹ́ rẹ̀ ní ìròyìn ayọ̀ kí ọ̀rẹ́ òun bóun yọ̀, kó bóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ní ìrètí wípé ọkọ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ yẹn bẹ́ẹ̀ tí pé òun náà ń jẹ́ ìgbádùn nílé ọkọ rẹ̀, kò mọ̀ wípé kí ni inú ọ̀rẹ́ rẹ̀ kò sí kí ni o, kò dùn sí. So bí ṣe ń sọ yẹn lára ń kan ọ̀rẹ́ rẹ̀, so òun sì tún tẹnu mọ́ fífífífí. Nígbà tí ó bá rí bá ọ̀rẹ́ náà bá gbé ìgbésẹ̀, kí ni yóò ṣe? Yóò wá náà bó ni yóò ṣe kó bá nínú ilé ọkọ rẹ̀. Òun náà bá sì gbé ìmọ̀ràn tí ò dá wá fún un, yóò bá sì gbé ọ̀rọ̀ tí ò dá fún un pé ọ kí lọkọ rẹ̀ ṣe? Ọkọ ló ṣe kankan, wá wo ọkọ tèmi, àpò 10 ni, lẹ́yìn àpò 10 yóò tún fún mi ní 20 àpò wípé kí ni kí n fi sowó àpò. Àìmọ̀ bóyá kùmọ̀ lọkọ rẹ̀ fi ń jí láàárọ̀, Kùmọ̀ lọ́kọ rẹ̀ fi ń ṣe owó oúnjẹ fún un láàárọ̀, kùmọ̀ lọ́kọ rẹ̀ fi ń kí wípé òun lọ bí iṣẹ́, fi ń dágbére fún pé lọ bí iṣẹ́. Tó bá tún ti bí iṣẹ́ jẹ́ náà, bóyá kùmọ̀ ní tún fi ń kí wípé ẹ kúlé tí ọmọ. Ṣùgbọ́n yóò máa sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé kí ni ọ̀rẹ́ tí ń sọ fún wípé ọkọ òun tọ́jú òun ìfowó lẹ̀ kankan, wípé àpò 10 àti 20 àpò owó àpò ẹ̀ dìde dúró, amen. Dìde. So ní wọ́n bá tó jẹ lọ, òun náà mọ̀ wípé bó ló ṣe ṣe àmọ́ ìgbà fún ni. Tí a bá ti lọ báyìí, mọ́mọ́ kó lẹ́wù ni. Tí a bá ti fún mi báyìí, kò tó bẹ́ẹ̀ tí ó ṣe kí ni ní kó igbó sí ní orí gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń sọ. Òun náà tí gbogbo kọ́ rẹ̀ kó sí, kí ìyẹ̀ rẹ̀ kó sí, kó lọ́pọlọ pípé rẹ̀ láti lọ fi mú fílẹ̀ bóòtọ́ ni bí irọ́ ni. Yóò bá gbéra, yóò bá wá sínú ilé. Yòówù náà bá mọ lọ́kọ rẹ̀ lẹ́wù. Ìpè ṣé bí àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ọkọ tí ń fi àpò 5 lẹ̀, yóò bá gbé sọ bí àwọn ẹgbẹ́ mi ṣe ń ṣe òun, ọ wà lọ bá àwọn ẹgbẹ́ mi tí wọ́n ń ṣe bí wọ́n ṣe ń ṣe òun, lọ́mọ gbowó lọ́wọ́ wọn. Òun náà bá ní fi pọ́n nǹkan lẹ́mọ̀. Yóò bá tún lọ bọ́ ọ̀rọ̀ rẹ̀. Àwọn náà tún sọ pé ọmọ gbà fún un. Yóò bá títí tí débi wípé kí ni yóò di wàhálà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin inú ilé wọn ti dàrú tí ọkọ wọn ti lé wọn jáde torí rẹ̀. Ọ̀rẹ́ kan náà tó wá kọ òun ló wá padà wá gba ààyè wọn nínú ilé wọn láti fi dípò wọn. Òun náà ní àwọn ọmọ bọ́kọ wípé wo ìyàwó rẹ̀ kò gbádùn pàápàá, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ní í ṣe níta. Mo fi mọ́ sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé ìtì ń kọjá lọ nínú ilé rẹ̀, má sì jẹ́ kí àwọn ará ìta kọ́ mọ̀, nítorí pé ọmọ ta lẹni tí ẹnì kọ̀ọ̀kan ń ṣe, ọmọ èrò tí ń bẹ nínú ẹnì kọ̀ọ̀kan. Àwọn kan bẹ inú wọn bí wọn tán kán mọ gbọ́ rí kí wọ́n mọ rí pé ọ wà lálàáfíà, pé àwọn ò gbáriwo ní ọ̀dọ̀ títí ẹ nígbà kọ̀ọ̀kan. Ọjọ́ títí wọ́n sì ní ojoojúmọ́ ni ẹjọ́ ní gbogbo yẹn ní gbáriwo títí wọn. So tí wọ́n bá wá rí báwọn, ó yẹ kó mọ̀ wípé ọ̀rọ̀ tí Yorùbá sọ pé bí iṣu ẹni bá ta ẹ̀yẹn dáwọ́ bò ni, àárín ni wọ́n ti mọ̀ sọ ní ọ̀rọ̀ yẹn ti wúlò. Kì í ṣe níbi ògo. Tí ògo rẹ bá búyọ kò sí dáwọ́ bò. Ṣùgbọ́n tí àlàáfíà bá wà nínú ilé rẹ, ìwọ lọ gbọ́dọ̀ mọ dáwọ́ bò láti mú kí àlàáfíà yẹn kó má sì bọ́ sọnù, kó má sì ṣe sá lọ, kí ẹ̀rẹ́ ẹlòmíì kó má sì wá sọ àlàáfíà yìí di fíà fíà. Amen. So kí ló ń dáhùn sọ fún wa? Bóásì sọ fún wípé ìgbésẹ̀ báyìí lọ gbọ́dọ̀ gbé, ẹnì kankan gbọ́dọ̀ mọ̀ pé ó wá síbí báyìí. Rúùtù sì ṣe kí ni? Ó sẹnu rẹ̀ fẹ́ mú, kò wí kankan fẹ́nu kankan. Èmi àti ẹ lónìí, Ọlọ́run ti mú ó ti mú ẹnì kankan wá wọnú yàrá ẹ̀rí rere lọ. Ọlọ́run ti ṣílẹ̀kùn ògo, lẹ̀kùn ìbùkún fèmí àti ẹ. Báwo ló ṣe ń yanjú ara rẹ? Ṣé ọmọ jẹ́ lọ́rọ̀ púpọ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀? Má jẹ́ ọlọ́rọ̀ púpọ̀. Sẹ́lẹ̀nu fẹ́ mú. Wọ́ máa bá fàájì rẹ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn tí Ọlọ́run ti gbé dìde láti ràn lọ́wọ́ yẹn, ìlérí tí wọ́n ti ṣe fún pàwọn ṣe yẹn, o ò nídàá tí mo rò káàkiri fún àwọn èèyàn wípé kí ni o ti rí àwọn ènìyàn tí wọ́n dìde fún ìrànlọ́wọ́ rẹ. Fún ìdí èyí, nígbà tí ó bá di ọ̀la, wòye ọ̀la, ọ̀rọ̀ lọ́kàn dàbí ọ̀rọ̀ ọ̀bọ ni. Tó ti torí pé Ọlọ́run sọ pé wòye ọ̀la yóò di ènìyàn tó bẹ̀rẹ̀ sí da gbogbo ìlú láàmú. A rí i pé níbi tí gbé da gbogbo ìlú láàmú, kò rántí wípé kí ni Ọlọ́run fún òun ní ago tí gbogbo ọjọ́ fi lọ, kò náfààní àti lè lọ síbi tí Ọlọ́run ní kó lọ lásìkò láti lọ lo nǹkan tí ó yẹ kó lò tí ó fi di ènìyàn. Ìdí tó fi jẹ́ pé títí dòní lónìí ó padà di ọ̀bọ. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n sọ̀tàn ṣe sọ ò, ló fà jẹ́ pé ẹ rí ibì kan lára àwọn ọ̀bọ, ó dàbí ti ènìyàn, ibì kan ó sì wà ní ipò ọ̀bọ, nítorí pé kí ni àìlè kóra rẹ̀ ní ìjánu. Má jẹ́ni tó ń rojú àwọn olóore, àwọn aláàánú rẹ̀ káàkiri. Lágbára sọ pé òun ṣe kan báyìí fún mi, tàbí sọ pé òun ṣe kan báyìí fún mi. Wo pa ẹnu rẹ mọ́, tí ilẹ̀kùn ẹnu rẹ ní kọ́kọ́rọ́, kó tó fi àgádágodo mú. Lórí ọ̀rọ̀ àwọn olóore rẹ, lórí gbogbo tí ń ṣe ìran rere rẹ, kó lè bá wá sí ìmúṣẹ. Ìrànlọ́wọ́ tó bá nídìí lọ gbọ́dọ̀ mọ tẹjúmọ́, lọ gbọ́dọ̀ mọ lépa bóyá ìrànlọ́wọ́ yẹn yóò sì tì ọ́ lọ́wọ́. Kì í ṣe kíni bẹ́ẹ̀ tí pé ìfojú, kì í ṣe nípa rírò káàkiri fáwọn èèyàn wípé o ní ìran báyìí tó fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ó gbọ́dọ̀ tì ọ́ lọ́wọ́ kọ́ ló nídìí. Ṣùgbọ́n ohun tó nídìí ni wípé bóò ni nǹkan yẹn yóò ṣe wá sí ìmúṣẹ, àwọn ìgbésẹ̀ wo lọ gbọ́dọ̀ gbé, àwọn nǹkan tó gbọ́dọ̀ mójútó nìyẹn. So tó bá ti wá ní àwọn tí o lè lọ bá láti ràn lọ́wọ́ láti mú kí ìran yẹn kó wá sí ìmúṣẹ, o ní ìdí àti lọ sọ́dọ̀ wọn láti mọ rojọ́ rẹpẹpẹ. Ohun tó nídìí láti sọ fún ẹ pé kí ni kókó tó nídìí látọ̀dọ̀ wọn, òun ni kò ní láti sọ fún wọn. Àpẹẹrẹ, bóyá o nídìí owó, Tó bá ti rí ẹni tó mọ̀ pé ó lè ràn ọ́ lọ́wọ́ nípa tó kò sí lọ́ba lágbájá, mo nídìí iye báyìí, ó ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe, yá mi àbí fún mi. Tọ́tọ̀ bá fún ọ, o nídìí àti mo sọ wípé ìkan báyìí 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 báyìí, ìkan báyìí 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 ni mo fẹ́ ṣe ni mo fi nídìí owó báyìí, so fún mi. No, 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 owó rẹ ló nídìí láì kókó fi ràn kó lè bá ní kó lè bá ṣe nǹkan tó fẹ́ ṣe. So òun náà kò nídìí láti mọ wádìí kí ló fẹ́ fowó ṣe. Tó bá sì wádìí, ó sọ pé o ní àwọn kankan tó fẹ́ ṣe, ó ti tó simple. Tó bá fẹ́ ya yọ yọ, tó bá ní yọ kò ní yọ. Ṣùgbọ́n tó bá sọ pé nọ́nà àfi kó ro gbogbo rẹ̀, ìyẹn ni tóun sọ pé kó lọ yá ọ, sọ ọmọ irú èrò tí ń bẹ lọ́kàn rẹ̀, bóyá ara àwọn tó yẹ pé kí ni wọn ò wá kí ìtẹ̀síwájú rere kó jẹ́ báyẹ̀. Nígbà tí wọ́n bá sì ti ro gbogbo ìran tó ní fún ohun tó fẹ́ fowó ṣe fún, ó sì rí pé kí ni yọ bí ó sì dá wípé kò sí tọ́jú owó olówó tó ń fẹ́ yọ, irọ́ sì ni. Ṣùgbọ́n torí pé ó ti mọ̀ pé ìtọ́ tó kalẹ̀ yìí, tó bá kó fọ́, tó bá ṣe dandan ni ayé rẹ̀ yọ tayọ, ògo rẹ̀ yóò buyọ, yọ bá kọ, yọ sọ pé òun olówó tó ń fẹ́ fún. Kì í ṣe pé yọ sọ pé òun olówó tó ń fẹ́ fún ọ nìkan, àbí yọ sọ pé òun ó ṣe kíni, ó jẹ́ ẹni sọ pé òun ó fọ, ṣùgbọ́n yọ mọ̀ yí ọ ní ìrètí wípé kíni kọ́ mọ́ bá wá ìrànlọ́wọ́ lọ sí ibòmíràn. Kíni tí ọmọ ṣe? Ìyá àmọ́ sọ pé o kì í ṣe sùúrù títí di àkókò báyìí, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, òun ó ṣe kíni, òun ó fọ lówó yẹn, fọ́ létí dídé ló, òun ó fọ ní owó yẹn. Ó ní tó bá tún di ọ̀la, yóò sọ pé kíni, òun ó fọ lówó yẹn títí láti fi gbogbo àkókò àti ojú orí rẹ̀ ṣòfò láti bá ìran rẹ̀ lọ́jọ́ lọ. Gbogbo àkókò tí ń fi sọ fún ọ wípé tó bá dọ̀la, tó bá dọ̀la yẹn, má jẹ́ kí n kúrò fún ọ, ń ti ń ṣiṣẹ́ lórí ìran rere tí o ní yẹn tó ṣàlàyé fún láti sọ ìran yẹn di títí òun gangan fúnra rẹ̀. Èyí tó fi jẹ́ wípé kí ni ìran tó bá ní, o gbọ́dọ̀ sẹ́nu fẹ́mi lórí rẹ̀. Gbogbo nǹkan rere tó bá fẹ́ ṣe àbí nǹkan rere tó bá lọ tó bá ti fi síkàwọ́ rẹ̀, o ò ní láti mọ ọ̀rọ̀ fẹ́ni kankan. Wọ́n ti ṣe fẹ̀mí láàmú ìgbà jẹ́ pé wọ́n sàmọ́ lọ́mí ní fún wípé sọ kí ni bẹ kí ni kankan. Ìjọ kan làwọn kan kóra wọn jọ, wọ́n sọ pé èmi fìgbà kan sọ ìṣòro ayé mi fún ẹnì kankan. Mọ̀pẹ́ là ń sì fẹ́ ràn mí lọ́wọ́. Mo wò wọ́n títí, mo mèrè wọn, mo mèrè mi, mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan ṣe, ṣé tẹ́ ẹ bá fẹ́ ràn mí lọ́wọ́, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ nídìí kí ṣe á mọ sọ fún mi wípé kí ni nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mo ní láti ṣe ni? No. Ṣùgbọ́n nítorí yẹ̀yẹ́ tí wọ́n fẹ́ ṣe àti nítorí kí wọ́n lè bá àmọ̀nà tí wọ́n gbà láti tún fi dá mi lóró sí ju tàtẹ̀yìn wá lọ, wọ́n sọ pé sọ èmi sọ̀rọ̀ inú mi fún àwọn. Èkó kò jẹ́ káwọn ọmọ ibi tí mo fi sí, ibi tí mo kù sí. Kí ni ó kí ló tí wọ́n fi wá ibi tí mo kù sí àbí tí mo fi sí? Wọ́n sá mọ iṣẹ́ tí mo ń ṣe, wọ́n sì bá àwọn irinṣẹ́ tí mo máa ń lò. Tó tí bàbá àmọ́ nǹkan tí àwọn lè fi ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ tẹ́gbẹ́ yìí tí wọ́n fi ràn mí lọ́wọ́ yẹn, tẹ́gbówó ni wọ́n fi rà? Kí ló ti wò mọ́ owó tí wọ́n fi rà yẹn kí wọ́n sọ pé ọdí kí o àwọn irinṣẹ́ tó ń ṣe o, àmọ́ kí ni tó nídìí o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé owó ni ìtọ́ba lè ṣe, àbí kí wọ́n béèrè pé nínú àwọn irinṣẹ́ rẹ, èwo ló nídìí? Kí sọ pé èyí tí mo nídìí ni, ó ti tán. Wọ́n á mọ̀ sọ kí ṣe mọ́ sọ àwọn nǹkan tí yẹ pé kí n mọ́ sọ àwọn ìran mi fún wọn, kí ni mo fẹ́ jẹ́ lọ́la, kí ni mo fẹ́ dà lọ́la, sáwọn jẹ́ bí Ọlọ́run tí wọ́n bá mi mú wá sí ìmúṣẹ ni. Kò sí nǹkan méjì tí irú àwọn ẹni bẹ́ẹ̀ wá bí kò sí pé láti já okulẹ̀, láti bà ìran rere rẹ jẹ́. So sọ́ra rẹ. Ruth ó ṣọ́ ẹnu rẹ̀. Tí a pé Ruth ó bá ṣọ́ ẹnu rẹ̀ ni, a rí wípé kí ni kò bá tẹ́, kò bá tí orúkọ rẹ̀ bá sì bàjẹ́ pẹ̀lú ètò tí ìgbésẹ̀ tí Bóásì gbé, tí Bóásì gbé lórí ọ̀rọ̀ rẹ̀ láti mú kí ó kó ràn lọ́wọ́, láti lè mú kí ọjọ́ ọ̀la rẹ̀ kó lè lógo nìkan bá ṣiṣẹ́ ṣe. Nítorí pé kí ni ìtí Bóásì ọmọ gbọ́ nípa rẹ̀ àti àwọn yóò mọ̀ sọ nípa rẹ̀ yóò kúrò ní orúkọ rere tá a fi mọ̀ sí tẹ́lẹ̀. Ṣùgbọ́n nítorí pé ó kó ẹnu rẹ̀ ní ìjánu, kò jọ lọ́rọ̀ púpọ̀. A rí pé ètí Ọlọ́run ó padà wá sí ìmúṣẹ nínú ayé Ruth. Ìran rere Ruth ó padà wá sí ìmúṣẹ. Ruth ó padà jẹ́ ẹni tó ní ẹ̀rí rere. Bẹ́ẹ̀ ni ayé Ruth ó padà jẹ́ ayé tó lógo. So ohun tí Ọlọ́run tẹnumọ́ fún èmi àti ẹ lónìí wípé ẹ ká jẹ́ ẹni tó ń kó ẹnu wa ní ìjánu lórí gbogbo tí ń ṣe ìran rere tí a ní. Ká mọ́ gbàgbé, mọ́ jẹ́ ẹni tí ó ń bínú ògo àwọn mìíràn, mọ́ jẹ́ ẹni tó ń dìtẹ̀ ìṣeré àwọn mìíràn, mọ́ jẹ́ ẹni tó mú nǹkan ọmọ ẹnìkejì mọ́ títí ẹ̀, mọ́ jẹ́ ẹni tó jẹ́ pé kí ni ìmọ̀ kò ń wò sí nínú wípé ká ran ẹlòmíràn láti dìde, òun ò sí nínú wípé ká ran ìran ẹlòmíràn láti gbòòrò láti dìde, ṣùgbọ́n nínú ká bàjẹ́ ni òun wà. Mọ́ sí lára tó jẹ́ pé tí wọ́n mọ̀ sọ wípé kí ni nígbà tí ìran kan kò ti ti ọ̀dọ̀ tí wọ́n wá, so fún ìdí èyí ìran yẹn kì í ṣe ìran tó dáa. So wọ́n àmọ́ jẹ́ alátakò rẹ̀ kí wọ́n wá sí ìmúṣẹ nínú ìjọ, nínú ẹbí, nínú ìdílé, ládùúgbò, ní agbègbè.
Rí wípé kí ni gbogbo nǹkan tó ń ṣe, àwọn nǹkan tí ń mú ìdàgbàsókè àtẹ̀síwájú bá ọmọ ẹnìkejì ni. Tó bá rí ọmọ ẹnìkejì tó ní ìran kan tó dára sórí kí ni, gbárùkù tì. Tó bá rí nǹkan ọmọ ẹnìkejì tó ṣe kí ni, tí ẹ kò mọ̀ sí pé kí ni ẹ̀tọ́ òun ni tó yẹ kó tọ̀ òun lọ, tó yẹ kó jẹ́, tó yẹ kó tẹ̀ òun lọ́wọ́, pé ọmọ ẹnìkejì rẹ jẹ́ kó ti mọ̀ fún pé kíní yìí ti tiẹ̀ ni, ẹ̀tọ́ tó tọ́ sí ni, kọ́ wá bò ní yóò ṣe mójútó. Ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún láti pé kó fi lè mójútó, ṣe fún. Tó bá wá ní owó nífẹ̀ẹ́ sí ìgbà yẹn nísìn ló tó lè mọ ìgbésẹ̀ tí yóò gbé, bóyá kí wọ́n sọ di titi ẹ àbí kó tún wá ẹlòmíì tó lè wúlò fún níwọ̀n tó bá rí pé kò wúlò fún wọn gangan. Ṣùgbọ́n má ṣe kíni, má ṣe ojú kò rí kò kú ò lórí nǹkan tí kìí ṣe titi ẹ gẹ́gẹ́ bí Bóásì ṣe ṣe. A rí pé tá a bá ṣe ń ṣe lé, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé ìtẹ̀síwájú àdàgbàsókè rere yóò mọ̀ dé bá ayé wa. Ó sì wípé má sọ mú aṣọ ìlékè tí ó ń bẹ lára rẹ kọ̀ wá rán Rúùtù lọ lásán. Ó ní kíni, ó tún fún ní oúnjẹ tí ó tún kó lọlé. Èmi àti ẹ, irú ìgbà ìwà à ń gbé tí àwa lè ṣe irú eléyìí. Ìyẹn tún kọ́, òmíràn tún ní ẹlòmíràn gbé sọ fún nǹkan tó béèrè lọ́wọ́ mi kí n tó lè ṣe fún ọ, àfi kó fún mi nìkan báyìí. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe mọ́ wí, ṣe fún mi ṣe fún ọ ní ọ̀pọ̀lọ́ ké ní odò. Gbà fún múrí ni gbà fún gbàwàdà. Ìyẹn pé tí ì bá ti ní nǹkan tí ń gbà lọ́wọ́ rẹ̀, èmi náà ò lè ṣe tá àti ṣe ọ lóore. Ìtọ́ ọ̀pọ̀lọpọ̀ bá káàkiri nìyẹn. Ọlọ́run sọ pé kí èmi àti ẹ ká ṣe kíni, ká ṣe irú kan báyìí. Ẹ wo tí Ruth béèrè lọ́wọ́ Bóásì. Bóásì sọ pé òun ó ṣe fún un. Kò á sí pé òun ṣe fún un gan, ó wá tún kó nínú àwọn nǹkan tó tún ní, ó tún kó fún un wípé kíni gbà máa lọ. So níbi tá ti gbé dànù dúró lélẹ́yìí, kí ni kókó gbogbo ohun tí Ọlọ́run fẹ́ ká mọ̀ láti ẹsẹ̀ 12 títí di ẹsẹ̀ 15? Òun ni wípé kí ni nínú yàrá ẹ̀rí rere tó mú wa wọ̀ yìí, bá ti tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹsàn-án yìí, òun ti gbé àwọn kan dìde nítorí tèmi àti tiẹ̀. Òun ti gbé àwọn kan dìde láti jẹ́ agbátẹrù fún ọ, láti ràn lọ́wọ́. Ìtọ́ jẹ́ pé kí ni àwọn wọ̀nyí wọn ò ní fẹ́ àyè sílẹ̀ fún ọ pé kò tiẹ̀ ṣe wàhálà kankan. Gbogbo ohun tí yóò jẹ́ nítorí kó fi agbára káká ṣe, ó rí wípé kí ni wọ́n sọ wọ́n pé lọ jókòó. Àwọn gangan tìkára ni wọ́n ṣe kí ni wọ́n bọ̀ sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìlànà kan náà ni, dúró nínú ìfẹ́ Ọlọ́run. Máa ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run. Máa ṣe gbogbo nínú òtítọ́. Máa ṣe gbogbo nínú òdodo. Máa wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó wà, kó sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́ kí o ṣe kí ni o, kó o ṣe. Tó bá ti ṣe léyìí, ó rí wípé kí ni, o ò ní dààmú mọ́ láti ṣe rere. O ò ní dààmú mọ́ láti rógòlò. O ò ní dààmú mọ́ láti lọ àlùyọ. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ilẹ̀kùn rere yóò mọ̀ sí fún ọ láì mú wàhálà kankan dání. Ìyẹn pé kó tó béèrè ohun kan, mẹ́wàá ti tù ọ́ lọ́wọ́. Nítorí pé kí ni àwọn tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti máa pèsè fún ọ, láti máa sọ di gbígbòòrò, wọ́n pọ̀ janturu. Tó jẹ́ pé wọ́n tiẹ̀ nígbà kó ṣe wàhálà kankan. Gbogbo nǹkan tó bá ti fẹ́ ṣe báyìí, àwọn ni wọ́n mọ̀ sí ní ààyè rẹ̀. Ṣùgbọ́n ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ rẹ láti mú kí ète àti ètò Ọlọ́run fún ayé ẹnì kọ̀ọ̀kan kó wá sí ìmúṣẹ. Amen. Dìde, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ọ̀tún sí ní òní, láti lè mọ kí ni ohun tọ́tọ́ àti ó yẹ fún mi láti ṣe, kí ìlérí àti májẹ̀mú kó lè bá wá sí ìmúṣẹ nínú ayé mi. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti lè mọ kí ni àwọn nǹkan tó tọ́ àti tó yẹ fún mi láti ṣe, láti lè gba ire, láti lè gba ìgbé, láti lè gba ìbùkún lọ́dọ̀ rẹ, láti má lè bọ́ sọnù kó nínú yàrá ìrírí tí mo ti wà. Ògo ló yẹ ọ́ Bàbá, ògo ló yẹ ọ́ Ọmọ, ògo ló yẹ ọ́ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ lógo, mo sọ wípé o ṣé. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfinimọ̀nà tó ń fi mí mọ̀nà lójoojúmọ́, láti lè mọ̀ pò ní ìbùkún àti ìgbéga sí lójoojúmọ́ lọ́dọ̀ rẹ. Mo dúpẹ́ fún ìfinimọ̀nà tó ń fi mí mọ̀nà lójoojúmọ́, láti lè mọ̀ pò ní ìbùkún àti ìgbéga sí nígbà gbogbo látọ̀dọ̀ rẹ wá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ìfinimọ̀nà tó ń fi mí mọ̀nà lójoojúmọ́ láti mọ gba ire, ìbùkún àti ìgbéga sí lójoojúmọ́ látọ̀dọ̀ rẹ wá. Bàbá, o mọ̀ ṣé o, alágbára o ṣé o, atóbijù o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìjìnlẹ̀ fẹ́, mo sọ pé ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Mímọ́, mímọ́ ológo jùlọ, yá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbàlẹ̀ ìgbà náà bá kótókòtò láti fi yàn ọ́, mo sọ pé títí ayé lèmi ọmọ gbọ́rẹ́ mo kò kò ní mọ̀ kí ọ wípé o ṣé. Mímọ́ mímọ́ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi gbé mi ró láti tayọ, láti ṣe rere, láti rógòlò ní gbogbo rẹ̀ àjọ oṣù. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo ìyànrá padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi gbé mi ró, èyí tí wọ́n fi gbé mi ga, láti lè mọ tayọ, láti lè mọ rógòlò ní gbogbo rẹ̀ àjọ oṣù kẹsàn-án yìí, láti lè mọ gbilẹ̀ fún rere. Ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi àìlèmọ̀ ya gba gbogbo ògo ṣe. Mo sọ wípé o ṣé o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo sọ wípé o ṣé, ológo jùlọ. Mo sọ wípé o ṣé, èmi ni má ṣe bẹ̀rù ìyókò láti fẹ́ ní orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, ṣàánú fún mi, síjú àánú rẹ wò mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sì sọ mí di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìyọ́nú rẹ ni mo béèrè fún. Ṣàánú fún mi bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi ẹlẹ́dàá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ànínú àánú àti oore ọ̀fẹ́ tí ọ̀gá tó lẹ́gbẹ́ tí olódi wọn ni bàbá, ó yá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ ojú ìtura fi wẹ̀ mí mọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, ṣàánú fún mi bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì, gbogbo ohunkóhun tá a kọ nípa mi níbi ní búburú láì dára, ẹ fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ nípa àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi yìí mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù yìí mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi yìí mo béèrè fún, èyí tó sàn ní Káfárì rẹ̀ nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Ọ̀yá gbogbo kóhun tá a kọ nípa mi níbi ní búburú láì dára yóò kó wù kọjá látọwọ́ ẹnikẹ́ni yóò kó wù kọjá. Àyà ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lójú wọn rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo rẹ̀ níwájú ẹnikẹ́ni yóò kó jẹ́ níbi gbogbo yóò kó lè di ayé. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre. Bàbá, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jù, ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, bàbá, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi pa gbogbo tí a kọ nípa mi níbi ní gbogbo náà, yá fi pa wọ́n rẹ́ padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa bá àánú, oore ọ̀fẹ́ àtúnjú àti ìyọ́nú rẹ̀ pàdé láti lọ́dọ̀ ènìyàn gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ayérayé, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè máa bá àánú, oore ọ̀fẹ́ àti ojú rere pàdé àìlọ́dọ̀ ènìyàn gbogbo nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo nínú gbogbo ọjọ́ nínú ìrìnàjò ayé mi. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti Àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára gbogbo fún gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè rí ìrànlọ́wọ́ gbà ní gbogbo ọ̀nà tí ń bẹ lọ́wọ́ ya bọ́ sọnù. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa rí ìrànlọ́wọ́ àti àánú gbà nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ọ, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ọ, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi máa rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ gbà àìlọ́dún ènìyàn gbogbo, èyí tí mo fi máa bá àánú àti ìrọ̀fẹ́ àti ojú rẹ àti àánú àti ìrànlọ́wọ́ rẹ gbà àìrígbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo àìlọ́dún ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ bá àánú àti oore ọ̀fẹ́ rẹ pàdé, èyí tí èmi ò fi lè mọ rí ìgbéga gbà, èyí tí èmi ò fi mọ rí àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo látọ̀dọ̀ gbogbo ènìyàn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ rí ìgbéga gbà, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní rere fún ìṣe rere, fún àṣeyọrí ayọ̀ látọ̀dọ̀ ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ rí ìgbéga ní ojoojúmọ́, èyí tí mo fi mọ rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àìlátọ̀dọ̀ ènìyàn gbogbo nípa agbára àti àṣẹ rẹ. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí àti òkè wá, agbára àti òkè wá, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ rí ìgbéga ní ojoojúmọ́, èyí tí mo fi mọ rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn látọ̀dọ̀ rẹ wá, àìláti mọ sọmi láti mọ sọmi gbogbo bá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n fi ìtara gbàdúrà yìí. Àmọ́ àwọn ènìyàn ni àwọn èèyàn dìde fún láti ràn lọ́wọ́, láti gbé wọn ga, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ tí ń ṣẹlẹ̀. Bí àwọn èèyàn ṣe ń gbárùkù tí wọ́n tó, wọn ò rí ìgbéga. Dípò kí wọ́n ga sí, wọ́n sàn wálẹ̀ lójoojúmọ́ ni. Àmọ́ àwọn èèyàn ni wọ́n ti kó mílíọ̀nù à mílíọ̀nù lọ́wọ́, wọ́n ti ṣí ṣọ́ọ̀bù ńlá tí wọ́n sì kọjá sínú rẹ̀ tó kún látòkè délẹ̀. Wọn ò béèrè kankan lọ́wọ́ rẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ fún lọ́fẹ̀ẹ́. Kò lo oṣù kan, ṣọ́ọ̀bù yẹn parun. Ẹnìkan bẹ tí mo béèrè lẹ́nu ijọ́ 2, mo ní mo ti rí tipẹ́, wọ́n ní níbo? Wọ́n ní bẹ́ẹ̀ ni ó ti sá lọ Nàìjíríà. Kí ló dé? À, wọ́n ní ayọ̀ lọ́pọ̀. Kí nìdí? Ó fẹ́ yàwó, ìyàwó tó fẹ́, ọwọ́ rẹ̀ sì jí sówó. Ṣọ́ọ̀bù tíyàwó ní, ṣọ́ọ̀bù ìyàwó sì fi jíǹkì ṣọ́ọ̀bù yẹn pátápátá. Ó wá lọ sí ṣọ́ọ̀bù mi tó ń gangan mójútó, ó sì bẹ̀rẹ̀ sí jẹ ṣọ́ọ̀bù yẹn run. Kì í ṣòwò náà, nítorí pé agbára tí kì í dìde, agbára tí kì í ga, agbára tí kì í ṣe rere wà nínú ayé rẹ̀. Ìyẹn agbára kan wà tó jẹ́ pé kí ni tí ìwọ gangan tó bá ti ní agbára níkàwọ́ nínú ayé rẹ̀, ó rí wípé àwọn èèyàn mọ̀ ọ̀rọ̀ láti dìde, ṣùgbọ́n ò ní lè dìde. Àwọn èèyàn mọ̀ ọ̀rọ̀ láti gbé ọ ga, ṣùgbọ́n ò ní lè ga. Nítorí pé kí ni gbogbo nǹkan tí ọmọ mú ọ wálẹ̀ lójoojúmọ́, tí wọ́n bá àwọn èèyàn bá ṣe ń gbé ọ ga sí, òun ní ọmọ tì ọ́ sí, ní àwọn ẹ̀mí búburú yẹn ọmọ tì ọ́ láti ṣe. Ṣùgbọ́n tó bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára, ọmọ ríran lọ́wọ́, bó ṣe ríran lọ́wọ́ rẹ̀, ó sì mọ ga sí lójoojúmọ́. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ ríran lọ́wọ́ ìgbéga gbà lójoojúmọ́, èyí tí mo fi mọ ríran lọ́wọ́ ìṣelógo gbà lójoojúmọ́, tí ayé mi ó sì mọ ga, tí ó sì mọ gbilẹ̀ fún rere, tí mi ó sì mọ rógòlò ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ rẹ wá lójoojúmọ́, èyí tí mo fi mọ rí àtìlẹ́yìn rẹ láti ga lójoojúmọ́, èyí tí ayé mi ó sì mọ ga, yóò sì mọ fọ̀ nínú ògo nítòótọ́, èyí tí ayé mi ó sì mọ pọ̀ ní ògo, yóò sì mọ fọ̀ nínú ògo nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí mo fi mọ rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ojú rere gbẹ nígbà gbogbo, èyí tí àti mọ ga láti mọ èyí tẹ́mi náà tí ìṣòro ọ̀rọ̀ mi láti mọ ga, èyí tí mo fi wà lẹ́yìn akun fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹgbọ́n tá a sọ fún Ruth, má ṣe jẹ́ kí ẹnìkan kó mọ̀. Ruth náà sì panu mọ́, ṣùgbọ́n láì sí agbára àti panumọ́ yẹn àti kóra ẹni níjàánu, wàhálà ni. Èyí tó jẹ́ pé o nídìí agbára láti mọ borí àwọn ẹ̀mí búburú tí wọ́n mọ́ bá tènìyàn jẹ́. Ẹ̀mí kan nìyẹn kàn tí ni pé wò lọ sọ fún lágbájá, tẹbi ẹ ọ̀rọ̀ pé kò rí kò sùn rẹ ní lágbájá, á sọ fún kan gbọ́dọ̀ mọ̀mọ́ sí. Ẹ̀mí kan ní mọ́ ń tìyàn, ṣùgbọ́n tí wọ́n bá ti gbàgbára nínú ayé rẹ, ó lè kó ahọ́n rẹ níjàánu. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè mọ kó ahọ́n mi níjàánu ní gbogbo ọ̀nà nígbà gbogbo, ẹ yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ kó ahọ́n mi ní ìjánu nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìrìnàjò ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ kó ahọ́n mi ní ìjánu ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe gẹ́gẹ́ bí àṣà àtìfẹ́ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ borí gbogbo àwọn ẹ̀mí búburú tí mọ́ mo ní ṣìṣe, tí ògo fi mọ́ bọ́ sọ̀rọ̀ mọ́yàn lọ́wọ́, tí yàn fi ń ríran lọ́wọ́ gbà, ṣùgbọ́n tí èyàn lè tayọ. Fi ìtara gbàdúrà yìí. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára èyí téèyàn fi ṣìṣe, tí yàn fi borí gbogbo àwọn ẹ̀mí búburú tí mọ́ mú ní ṣìṣe. Ìjẹ́ pé èyí ò ríran lọ́wọ́ gbà, ṣùgbọ́n kò ní lè tayọ. Èyí ò rí olóore láti ràn yàn lọ́wọ́, ṣùgbọ́n kò ní lè ṣe rere. Èyí ò rí yàn láti tìyàn lẹ́yìn, ṣùgbọ́n ó ń tàn kò ní sún. Àwọn ẹ̀mí kan ni. Ẹlòmíì yóò tiẹ̀ wọnú ògo lọ pátápátá, ṣùgbọ́n wọ́n tún padà tún tì jáde nítorí àṣìṣe. Irú rẹ̀ ní ẹni tí mo sọ wípé ó sá lọ Nàìjíríà tí ò lè wálẹ̀ mọ́. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì, èyí tí fi máa borí gbogbo àwọn ẹ̀mí búburú, èyí tí máa mú ní ṣìṣe, tí yìí fi tayọ nígbà tí yẹn bá ríran lọ́wọ́ gbà, bó ti wù kí yẹn ríran lọ́wọ́ gbà tó. Èè mọ̀ bó yé yín bí ò yé yín ní tí mo sọ yìí. Tó bá yé ọ, ọ gbàdúrà bí ò ní gbà mọ́. Àwọn kan ríran lọ́wọ́ gbà gidi gan, kì í sọ̀rọ̀ wọn ni mo mọ àwọn púpọ̀ táwọn èèyàn sponsor wọn, táwọn èèyàn tì wọ́n lẹ́yìn, tí wọ́n kówó fún wọn, ṣùgbọ́n pẹ̀lú bẹ́sẹ̀ àwọn èèyàn ti ń kówó fún wọn tó, wọn ò sún, wọn ò dìde. Gbogbo nǹkan làwọn èèyàn fi ràn lọ́wọ́, ṣùgbọ́n wọn kàn já wálẹ̀ náà ni, ń já wálẹ̀ náà ni, nítorí pé ẹ̀mí kan bẹ nínú ayé wọn tó jẹ́ pé kí ni ó ń já wọn lógun, wọn ò borí ẹ̀mí yẹn. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè mọ borí, láti lè mọ ṣẹ́gun gbogbo àwọn ẹ̀mí tí mọ́ mú ní kéèyàn ó ṣìṣe, èyí tí mọ́ mú ní kéèyàn gbáre, kéèyàn rí àtìlẹ́yìn tó tọ́, ṣùgbọ́n kéèyàn má lè tayọ.
Olúwa, iná ẹ̀mí àtagbára àti lè mọ borí gbogbo àmì búburú yẹn, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún sẹ́yìn, Olúwa gbé wọ̀ mí lójijì, láti mọ borí àti láti mọ ṣẹ́gun gbogbo àwọn ẹ̀mí búburú ni èyí tí mọ́ mú kéèyàn orí ìrànlọ́wọ́ gbà ṣùgbọ́n kéèyàn má lè tayọ, èyí tí mọ́ mú kéèyàn orí àtìlẹ́yìn tó tọ́ látọ̀dọ̀ rẹ wá àìsùnmọ́ kéèyàn má lè kó lójú kan náà, èyí tí mọ́ mú kéèyàn má ríire gbà àìsùnmọ́ kéèyàn má lè sùn àì kéèyàn má lè ní ìdàgbàsókè rere. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ borí gbogbo àwọn ẹ̀mí búburú yẹn, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ àì láti mọ ṣe gbogbo àwọn ẹ̀mí búburú yẹn, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àì láti mọ tẹ àwọn ogun yẹn ní àtẹ̀pàtẹ àtẹ̀gbé, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Nígbà gbé wọ̀ mí lójijì, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára láti mọ ṣẹ́gun gbogbo àwọn ẹ̀mí búburú. Ìjẹ́ pé mo jẹ́ kí yóò rí ire gbà ṣùgbọ́n kí ọmọ mọ̀ lò, àyè mo jẹ́ kí yóò gba ire, kí yóò gba ìrànlọ́wọ́ ṣùgbọ́n kí ọmọ ní tẹ̀síwájú àgbàsókè rere. Olúwa, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò oṣù kẹsàn-án yìí, màá mọ̀ fi ọ̀tún gbáre, màá mọ̀ fi òsì gbáre. Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ìjẹ́ pé ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án yìí, bí mo ṣe ń fi ọ̀tún gbáre, bẹ́ẹ̀ náà ni mo fi òsì gbáre. Yẹn ni pé ní gbogbo ọ̀nà, a mọ̀ kó rẹ̀ wọlé tọ̀ mí wá ni. Ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, àyè màá mọ́ fi ọ̀tún gbáre, màá mọ́ fi òsì gbáre. Yẹn pé àti ọ̀tún àti òsì àti wájú àti ẹ̀yìn, àyè ire yóò mọ̀ wọlé tọ̀ mí wá ní gbogbo ọ̀nà. Èmi yóò sì mọ kó oore lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ìṣẹ́jú ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, iná ẹ̀mí àti agbára mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayérayé ò Bàbá, ó yá ṣe mí ní ògo tó tayọ. Ìrànlọ́wọ́ tí ẹnìkan ò gbà rí nínú ìran mi, ìrànlọ́wọ́ tí ẹnìkan kò tí ì ròyìn rẹ̀ rí, Olúwa, jẹ́ kó jẹ́ ìpín mi láti sísìn lọ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tí ò fi ń jẹ́ Ọlọ́run àjùlọ alágbára jùlọ ni, nínú àánú àti ìrọ̀fẹ́ rọ, ìrànlọ́wọ́ tó ga tó tayọ jùlọ, èyí tẹ́nikẹ́ni ò gbà rí nínú ìran mi, Olúwa, ya gbé kọ́, ya fi lé mi lọ́wọ́. Àní mú mi gba ìrànlọ́wọ́ yẹn, ya mú mi rí ìrànlọ́wọ́ yẹn gbà, ya mú mi rí ìrànlọ́wọ́ yẹn gbà. Àní ìgbéga àti àtìlẹ́yìn tó ga tó tayọ, èyí tẹ́nikẹ́ni ò ròyìn rẹ̀ rí, àní nínú ìran mi, Bàbá, ó yá jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ nínú àjò láti sìn lọ. Àní bí ọjọ́ ìṣẹ̀lẹ̀, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àyè kí n bẹ̀rẹ̀ rí ìrànlọ́wọ́ yẹn gbà, àyè kí n bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ yẹn, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gba àtìlẹ́yìn rẹ̀, àyè kí n bẹ̀rẹ̀ sí gba oore yẹn sẹ́. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run, ẹ̀yà bá ti gbé ní ọ̀run. Àbí ọjọ́ ìṣẹ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àyè jẹ́ kí n bẹ̀rẹ̀ sí kórè, kí n bẹ̀rẹ̀ sí gba yẹn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo àti ìgbéga àti ìṣerere mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn mi láti di ògo ńlá àti ẹni òkè tí kò lè wálẹ̀ mọ́ láéláé, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí bí lọ́jọ́ ní sí ẹ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo parí àṣẹ bí ọ̀dà lábá o, bí lọ́jọ́ ní sí ẹ mọ́. Àní mo wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè lọ. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé àti pè mí ní ọmọ aláṣẹ. Gbogbo tí ń ṣe ọ̀run ìgbéga ìṣerere àti ìṣelógo mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣerere, ilẹ̀kùn ìṣelógo mi, àní láti sọ mi dìde láti ìrànlọ́wọ́, àní láti gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ó yá, ẹ ṣí pátápátá, ó yá, ẹ ṣí gbogbo ilẹ̀kùn ìrànlọ́wọ́, ọ̀run ìrànlọ́wọ́, àní láti sọ mi di ògo ńlá àti ẹni òkè èyí tí ò ní wálẹ̀ mọ́ láéláé, àní láti di ológo ńlá àti aláṣeyọrí àyò rere, láti gbogbo rẹ̀ rere Gbogbo wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Mo pàṣẹ o, ọ̀yá ẹ ṣí, ọ̀yá ẹ ṣí. Àní bí ọjọ́ mi ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ọ̀yá láti sọ ẹ gbogbo ẹ̀kọ́ ẹ ṣí gbogbo ọ̀run ìrànlọ́wọ́ ìṣeré àti ìgbéga àti ògo mi, gbogbo ilẹ̀kùn ìṣeré àti ìgbéga àti ìrànlọ́wọ́ àti ògo mi ní ìṣeré ìṣeré. Àní ní bí ọjọ́ mi ṣe mọ́ ní orúkọ Jésù, ọ̀yá ẹ ṣí pápátá. Àní orúkọ Jésù, ẹ ṣí pápátá. Àní mo parí àṣẹ ní ojú ọpọ̀ sí tèmi láti wọ́n ẹ ṣí ní orúkọ Jésù. Àní ẹ ṣí, àní orúkọ Jésù mo ní ẹ ṣí, àní orúkọ Jésù ẹ ṣí. Àní kí bẹ̀rẹ̀ mo kí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ bàbá yìí, àní kí bẹ̀rẹ̀ sí rí olórí gbà, àní kí bẹ̀rẹ̀ sí gbà rí àánú gbà, àní kí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà gbà. Àní gbéga gbogbo kọ́ bá jẹ́ tèmi ní orúkọ Jésù. Gbogbo ọ̀run ṣe àti ilẹ̀kùn ṣe rere ìrànlọ́wọ́ gbogbo, ọ̀yá ẹ ṣí fún mi ní orúkọ Jésù Kristi, ọ̀yá ẹ ṣí fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A sá ti kọ́ wípé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ọ̀yá ìwọ ògo ayé mi, bẹ̀rẹ̀ sí ní fọ̀ tagbára tagbára ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Bẹ̀rẹ̀ sí ní fọ̀ tàṣẹ tàṣẹ ní ọ̀tun ju ti tàtẹ̀yìnwá lọ, ju gbogbo àwọn oṣù tá a ti lò kọjá lọ. Ọ̀yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun ìtọ́ ga jùlọ tó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo mi, àní gbọ́ ìwọ ògo ayé mi, àní ju tí àti ẹ̀yìn wá lọ, àní ju àwọn tó ti kọjá. Ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ́n tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Àní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní orúkọ Jésù Kristi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ́ ohun ògo tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi gíga. Àní ògo ayé mi sẹ̀ ní gbogbo ọ̀nà, èyí tó ní pé Ọlọ́run ti ṣe gbogbo ṣiṣẹ́ ní àṣepé, àní tó ní pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, èyí tó ní pé Ọlọ́run dàbí tògótògó ni. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ní orúkọ Jésù Kristi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ́ ohun ògo tó ga ju tàṣẹ wá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ́ ohun ọ̀tun ju àṣẹ wá lọ. Ìwọ ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi gíga ju tàṣẹ wá lọ, àní ju tàwọn oṣù tó ti kọjá lọ, àní ju tàwọn tó ti kọjá lọ. Ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi gíga, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn tuntun jáde, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun jáde, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọ́ ohun tuntun jáde. Ìwọ ògo ayé mi, mi ò dára mọ́ pẹ́ àṣẹ pọ̀ ni o. Ọ̀yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun ju tàṣẹ wá lọ, àìjẹ́ bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun tàṣẹ wá lọ, tó bẹ̀ tí kì yóò ṣe ẹnikẹ́ni kan tí ó lè dá ọba àbí ó lè gbé ọ pamọ́. Ọ̀yá ògo ayé mi láti bẹ̀rẹ̀ sí fọ́ fún mi ní rere ní ọ̀tun nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Kí lohun tó máa ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Kí lohun tó máa ṣẹlẹ̀ tí ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá, ògo ńlá, ẹni òkè èyí tí kò lè wálẹ̀ mọ́ láéláé, láti mọ mú gbogbo rere wá sí múṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo? Ọ̀yá tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ mí tá fi pàdé ara wa, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni mo parí àṣẹ o. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Kí ni ohun náà tó máa ṣẹlẹ̀ èyí tí ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá tó ga jùlọ, tó tóbi jùlọ, tí ò ṣe ròṣe tán, láti sọ mi di ẹni òkè èyí tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́ bí kò sí pé yóò mọ̀ ga sí lójoojúmọ́, àyè láti mọ gbogbo rere mi pátápátá wá sí ìmúṣẹ, àyè láti mọ mo ṣàṣeyọrí owó rere gbogbo, àyè láti sọ mi di àní ogun ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé ẹnì kò borí. Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣe tá fi pàdé ara wa ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ọkàn mi àbí tẹ́ fi rántí mi sí rere, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, gbogbo ẹ̀yin ọ̀tá ìṣerere, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ìfẹ́ mọ ibi tẹ́ wà, ẹni yòówù kó wù kẹjẹ láti àkókò yìí lọ, àti yín àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Àwọn tí wọ́n bínú ògo Daniel, inú ihò kìnìún la jù wọ́n sí, àti àwọn àtìdílé wọn, kìnìún jẹ wọ́n run pátápátá tegun-tegun. Ọ̀yá gbogbo ẹ̀yin abínú ògo àti ìran rere mi àti ìṣe rere mi, gbogbo ẹ̀yin ẹlẹ́gàn ayé mi àti ohun gbogbo tí ń ṣe ògo mi, ẹni yòówù kó wù kẹjẹ, àti yín àti gbogbo agbára yín, ẹ run dànù tilétilé yín. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ Àní gbogbo ẹ̀yin abínú ògo, abínú ògo ìṣerere, àní abínú ìran rere mi, ẹ̀yin ẹlẹ́gàn, ẹlẹ́yà ayé mi sẹ́, èmi ò fẹ́ mẹ́ni tí ẹ̀ ṣe fẹ́ mọ̀ gbìmọ̀ owó lẹ́jẹ̀, àti ọkùnrin àti obìnrin àti obìnrin àtàgbà, àní gẹ́gẹ́ bí ti àwọn tí wọ́n bínú ògo Dáníẹ́lì ṣe parun nínú ihò kìnìún ti rírí wọn, ọ̀yá àti gbogbo agbára àti ìdílé ẹ̀rún dànù, àní ẹ ṣòfò dànù, ẹ̀rún dànù, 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 ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rún dànù, àní ẹ ṣòfò dànù, láìsí àánú àti oore-ọ̀fẹ́ kankan, ẹ̀rún dànù, ẹ ṣòfò dànù. Èyí tó pé àwọn ti Dáníẹ́lì láìsí àánú, àní a kó àwọn àti ìdílé wọn sínú ihò kìnìún. Ọ̀yá àní àti ẹ̀yin àti ìdílé yín àti gbogbo agbára yín, àní ti gbogbo pátápátá láìsí àánú, ọ̀yá ẹ̀rún dànù, kẹ́ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ gbàdúrà mi, nítorí pé ìwọ ṣàṣepẹ́ nínú ayé mi. Máa tún sọ ní mọ́lẹ̀ kan sí wípé kíni, á túbọ̀ máa gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ àti ìmísí á túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀, kó sì máa jẹ́rìí wà láàyè ju bó ṣe ń jẹ́rìí wà láàyè rẹ, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tiẹ̀ pátápátá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepá ìhòòrè tí wọ́n tún ti ṣe ní ayé mi. Ooo, àní fún dáláre tí wọ́n tún ti dá mi láre, gbígbọ́ tí wọ́n gbọ́ àdúrà mi lójoojúmọ́, èyí fún oore ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi nígbà gbogbo ọjọ́ gbogbo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́, fún ìgbéga ọ̀tun tí wọ́n tún ti mú bá ayé mi ṣe, àní fún gbogbo tí ń ṣe ẹ̀kọ́ oore gbogbo tí wọ́n tún ṣe fún mi. Ìyìn yọ, ògo yọ, àní lórúkọ Jésù mo sọ wípé o ṣe, nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo àti wọn tí wọ́n wà, ìwọ ti bá ayé ẹnì kọ̀ọ̀kan wa wò, ayé ẹnì kọ̀ọ̀kan ti gba ìyípadà rere, ìwọ tún ti ṣàṣepẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ayé ẹnì kọ̀ọ̀kan tún ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ṣe àti wa lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, èyí tí mo tún ṣe kéré kan sí Ọlọ́run ògo, á túbọ̀ gba gbogbo ògo síwájú àti síwájú sí, á túbọ̀ gba gbogbo yìí síwájú àti síwájú sí, á túbọ̀ jẹ́rìí agbára rẹ̀ síwájú àti síwájú sí, á túbọ̀ jẹ́ ẹnì kọ̀ọ̀kan láre síwájú àti síwájú sí. Jẹ́ kí ògo yìí ó túbọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, tó pé òun gbàdúrà, iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ àtijọba àti ìwà láàyè rẹ̀, á túbọ̀ fi hàn bó ṣe fún ọ, á túbọ̀ fọ nínú agbára ìlú àìrọ̀ bó ṣe fún ọ lọ, kó ògo yóò sì máa jẹ́ tirẹ̀ pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè rò ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, àwímọ́yẹ ń fún mi nírànwọ́ rẹ, ológo dídán, kí lè rò ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́ lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, èmi ni mo ṣe bẹ̀rù ó, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ o, kí lè rò ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. Gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba òyìn, gba ọpẹ́, gba ìyìn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àti àwa tá a wà níbí, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ ìlànà gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Àní láti ìsinsìnyí lọ, a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́ nínú ògo, inú ẹ̀rí bọ́ sínú ẹ̀rí, inú ìyanu bọ́ sínú ìyanu, inú ìgbéga bọ́ sínú ìgbéga. Nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, èyí fìdí múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè láé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Àlùfíà.
Àmín, àmín.